Nigeria Congress ti ìpínlẹ̀ Èkó lápapọ̀ fi èrò inú wọn hàn nípa ìdáṣẹ́dúró àwọn olùkọ́ ilé ìwé gíga yunifásítì. Ètò ìdáṣẹ́dúró yìí jẹ́ ohun tí ó ti ń lọ fún oṣù 5 tí ìjọba ò sì gbé ìgbésẹ̀ kan lórí rẹ̀. Èyí ló mú NUC, NLC, SSANU, NAT jáde lọ sí ilé ìjọba ti ìpínlẹ̀ Èkó láti lọ sọ ẹ̀dùn ọkàn wọn. Ọ̀rọ̀ ti ilé ìwé gíga yìí jẹ́ ohun tí kò dùn mọ́ àwọn akẹ́kọ̀ọ́ nínú àti àwọn olùkọ́ nítorí wípé àkókò àwọn ọmọ ilé ìwé ni wọ́n fi ń ṣòfò. Àwọn tí wọ́n fi èrò inú wọn hàn yìí jáde káàkiri ìlú Èkó láti mú ìwé lọ sí ọ̀dọ̀ ìjọba tí ó wí pé gbogbo ọmọ ilé ìwé yunifásítì ló wà nílé, àwọn sì rọ ìjọba pé kí wọ́n dákun, kí wọ́n dábọ̀, kí wọ́n dáhùn ẹ̀bẹ̀ wọn, kí àwọn ọmọ ilé ìwé sì padà lọ sí ilé ìwé. Ní ìparí, wọ́n bẹ̀bẹ̀ lọ́wọ́ ìjọba pé kí wọ́n jọ̀ọ́, kí wọ́n dábọ̀, kí wọ́n dákun, kí wọ́n sì jẹ́ kí àwọn ọmọ ilé ìwé padà.
Ó mà dùn jù o, ó mà dáa jù o. Àwọn ọmọ wa ti wà nílé láti bí oṣù 5.5 sóṣù 6 nísìnyí, wọn ò lè rí nǹkan kan ṣe, wọ́n kàn wà nílé ni. Ní òwe English, wọ́n ní uneasy lies, wọ́n ní an idle hand is devil's workshop. Ìgbà tó rí nǹkan kan ṣe, àwọn ọmọ míì nínú wọn, wọ́n ti yàkuyà, wọ́n ti jẹ́ yahoo. Àwọn obìnrin wọn, wọ́n ń ṣe lọ́ṣọ́. Àwọn ọkùnrin wọn náà, wọ́n ń ṣe babaláwo. Àwọn míì náà, wọ́n ń ṣekúṣe. Nígbà tó rí nǹkan ṣe, ó yẹ kó wà nílé ẹ̀kọ́, kó máa kẹ́kọ̀ọ́. Ẹ̀kọ́ 4 years, ó ti ń lé ní 4 years, ọdún 4 báyìí. Ẹ́ làṣẹ wọ́n wò pé ó ti ń pẹ́ tí àwọn ọmọ ẹ̀ ti wà nílé, kó tó yàkuyà tán, ká lè jáde, kí ìjọba lè rí ibi tó ti ń gbọ́rọ̀ sí etí ọ̀rọ̀, kí wọ́n lè jáde, kí wọ́n lè sọ̀rọ̀, kí wọ́n lè mọ̀ nǹkan tó máa ṣe, kí àwọn olùkọ́ yunifásitì kí wọ́n lè padà sí ilé ẹ̀kọ́, káwọn ọmọ wọn lè padà sí ilé ẹ̀kọ́.
Ó wà fún àwọn akọ́ni, which is lecturer, àti àwọn SSANU tó jẹ́ administrators, àtàwọn NAT tí wọ́n mix chemical fáwọn science students ní lab, àtàwọn NASU tí wọ́n ti ṣe gẹ́gẹ́ bí iná, omi nínú ọgbà àti yàrá àgbé fún àwọn students. Ìdí tá a fi wá ni pé ìjọba mú ètò ẹ̀kọ́ ní yẹpẹrẹ, wọn ò ka ètò ẹ̀kọ́ kún kankan rárá. Kò dẹ̀ sí orílẹ̀-èdè kan tó láṣeyọrí tàbí tó gòkè àgbà tí kò ń ṣe pé nípasẹ̀ ẹ̀kọ́ ni wọ́n fi gòkè. Eléyìí gan ló mú ìfàsẹ́yìn bá orílẹ̀-èdè wa Nàìjíríà, léyìí tó jẹ́ pé olóṣèlú kó owó sínú ohun kan tí kò ní ìtumọ̀ ju pé kán kówó sínú ètò ẹ̀kọ́ lọ. Eléyìí ló dẹ̀ ń pa èrò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa run, tó sì tún jẹ́ kí poverty, ìpọ́njú, kó pọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà.
Tí a bá wà á rí pé àwọn ọmọ wa wọ́n wà nílé gẹ́gẹ́ bí láti bí oṣù 5 sísìn tí wọ́n rí lèwe lọ, ìjọba àpapọ̀ ó dẹ̀ ṣe ìpàdé pẹ̀lú àwọn òṣìṣẹ́ yunifásitì, ṣùgbọ́n láti ọdún 2009 tó yẹ kó tún ìpàdé yẹn ṣe, agreement wọn, ìgbéròrò kó tún ṣe ní 2012, látìgbà yẹn wọn ò tí ì tún ṣe. Àwọn kan tó dẹ̀ ń béèrè lọ́wọ́ ìjọba kò pọ̀. Alákọ̀ọ́kọ́ òun ni university autonomy, kó dá dúró. Ẹlẹ́ẹ̀kejì ni pé kí wọ́n pump owó, kí wọ́n da owó tó pọ̀ láti fi run university education. Ẹlẹ́ẹ̀kẹta, promotion arrears. Ẹlẹ́ẹ̀kẹrin, ìjíròrò panel report tí àwọn kan ṣe, ó yẹ kó release ẹ̀ so that kó lè ọ̀nà nǹkan yẹn. Ìdí ẹ̀ tí ó fi di pé àwọn ọmọ wa wọn, àwọn òṣìṣẹ́ yẹn lọ sí ìgbélé.